Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
No, they cannot go now. The state governor is coming.
Ṣẹlẹ̀? Ah, ah. How far na you dey now? Kí ló ṣẹlẹ̀? Oh, you are live. No, no be you. I say make I carry am so that you go see oga now. Ṣé party wà ní àbí ṣòkú àgbàlagbà ni?
Mama, Mama, no sleep o.
Jagaban! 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 Nigeria Jagaban!
Mama, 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 mama. Alámọ̀.
Hello? Àwa. Àti lọ wà ní airport. Ó tún bá ẹ sọ̀rọ̀ later. Ó difficult báyìí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.